Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
We are not there, but ẹni tí ọ̀rọ̀ ṣojú ẹ̀ tán jọ ń fóònù ara wọn, òun ló gbọ́rọ̀ yìí wá tí gbogbo wa dẹ̀ listen sí. Now, whatever might have transpired tó lè dictate pé kí ìbínú kó arise, Guresi, you went there for the safety of Baba, to take care of him, to stop him from being bullied, because according to nǹkan tí Mr. Lagata sọ ni pé baba Mohbad bá ti má lọ síbi tán lọ, which Guresi too is in support of. In his house láti correct the situation yẹn. Why is it that it is the same you coming against him in this form? That is the argument.
All right.
Kò lè jẹ̀bi, kò lè jàre, kó tún wá sọ pé òun tún fẹ́ jẹ̀bi.
Ẹ jọ̀ọ́.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Hold on.
Not that pé àwọn ò sí ń bẹ̀ o, but Lagata tó wà ń bẹ̀.
Hold on.
Tí nǹkan kan bá ṣe mí o, Wùmí ni kẹ́ ẹ ṣe. Tó bá jẹ́ pé lóòótọ́ la wọ́n ti gbọ́, I dey hold on to that voice note. Eh? Definitely I ma hold on to this voice note too, because kí ló lè mú kúkú rẹ̀ sọ pé màá ná yìí ṣe ju ọmọ yín? Tí ọmọ ò bá sí ń bẹ̀ nìyẹn, tọ́mọ ò bá sí ń bẹ̀, ó máa nà gan nìyẹn. Náà ó tún wá sọ pé àlọ́ rámírámí làárí Yorùbá tó lé ní òní àgbà. Mo dẹ̀ mọ̀ pé at least Adékáyọ̀dé wọ́n ti bí mi láti last
AOA, ṣó mọ̀ pé níparí voice note yìí, Gùrẹ́sì sọ pé máa pè ẹ́ padà? Bóyá lẹ́yìn tí Gùrẹ́sì drop gan, ó lu bàbá for real, ṣe é mọ̀ ni?
Ẹ tiẹ̀ wá yẹn àti ẹ̀ ní evidence pé bóyá o With this voice note sir, tí n bá gbà yín as lawyer sir, ṣé ẹ ní defend mi?
Bẹ́ẹ̀.
Tí n bá gbà yín as my lawyer about this voice note, kéèyàn threaten mi pé àlọ́ rámirámi là á rí, tó dẹ̀ sọ pé òun
Nǹkan tó ń pè ní circumstantial evidence lè ó ti lù ú nìyẹn. Ah, kí lẹ̀ ń sọ ìmọ̀ náà ni.
Hold on to that Wunmi's voice note tí wọ́n lè tẹ ní ṣá ní evidence, ṣá ní video evidence, tí yóò sí video evidence fún ọ̀rọ̀ conversation yẹn. This same one náà, a ní video evidence fún, but voice evidence wà. Number one, ẹni tó ní voice, wọ́n bí ọkọ ní AI ni, later ó ní ẹ òun correct wọn. Tí n bá gbà yín as my lawyer, kápẹ́ bàbá Mohbad wá gbà yín as lawyer lónìí, dáàdì, mo fẹ́ gbọ́ opinion yín. Tán wá gbèrú case báyìí wá fún yín, ṣé ẹ máa ní kán lọ mú video evidence wá ní sà? Ó dàbọ̀ sà, mo fẹ́ gbọ́ submission yín sà.
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Olórí ẹbí, ní lákòótán, nǹkan tí mo kàn fẹ́ sọ náà nìyẹn pé I understand that Mr. Olukayode is coming from the legal perspective, which is okay, but like AOA has said, the area tá a ti ń wò ni pé we are not there, but a ní witness ẹni tó wà ń bẹ̀ tó play ọ̀rọ̀ yẹn jáde. Then the other aspect is that ẹ jẹ́ ká wo gbogbo ṣé mọ̀ pé náà sọ pé gbogbo bàbá Mohbad ló ti ẹ ṣe
Ìyẹn ló ń pè ní eye witness. Mọ́mí bó ṣe a ní eye witness àbí?
Yes sir. So now the fact is that ẹ wo gbogbo àwọn tó ń jà fún justice, àwọn tó dàbí pé wọ́n feel pé àwọn ní favourite bàbá. Ẹ wo the fact pé we are coming out to hit the nail on the head, pé because we are trying to be objective. For example, ẹ̀yin as a legal practitioner, you want to be objective. Ẹ fẹ́ fèsì bí, ẹ fẹ́ fèsì bí bẹ́ẹ̀ ṣe rí lẹ ṣe fẹ́ sọ. Ẹ wo àwọn analysis tá à ń ṣe, which ordinarily tó bá gbé àwọn ọmọdé gan jókòó, wọ́n á rí wípé these are the true analysis. But lójú àwọn tó feel pé àwọn ní favourite bàbá, ẹ wo bọ́n ṣe ń tà mẹ́, ẹ wo Àràbù tó ń rà fún àwọn èèyàn tó ń jà fún justice. Now compare that to the level of what happened in this audio recording tá a gbọ́.
Hold on, màmá yìí. Mọ́mí bó ṣe rí.
Ẹ ṣé sà.
Ẹ bá wa pọ̀ sí mi. All right ma. Ẹ ọ̀ya, wọn ti ṣetán, ọ̀ya sọ̀rọ̀.
Mo fẹ́ béèrè lọ́dà di Olúkáyọ̀dé, ẹ wá wò lọ law school now. Tó bá di lọ́la, tí èèyàn kan tó wà ní ilé àwọn Mohbad tó wà repented, bóyá wọ́n gbé dé court lónìí, tí kò ní video evidence lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílé Mohbad, ẹ tó dẹ̀ jáde, tó dẹ̀ ní olúwa mi, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ sà, ṣáà máa gbàgbọ́ as witness àbá ní gbàgbọ́? Nǹkan mo fẹ́ béèrè. Kò ní video evidence lọ́wọ́, kò ní record ọ̀tọ̀ pọ̀ bọ̀, ó wà ń bẹ̀ nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, ó dẹ̀ jáde sọ pé olúwa mi, Lọ́ọ̀yà mi o, bàbá wa o, nǹkan tó ṣẹlẹ̀ ní níjọ́ báyìí báyìí báyìí, ó dẹ̀ ṣe ṣẹlẹ̀, but mi ní video evidence lọ́wọ́ torí pé àwa allowed láti lo fóònù jọ yìí.
Ọ̀ya bàbá. Wo, ẹ jọ ká.
Ṣé court máa gbà á àbí wọn ò ní gbà á? Mo fẹ́ béèrè nìyẹn. Ẹ ṣé.
Daddy Olúkáyọ̀dé.
Thank you very much. First of all, a gbọ́ nǹkan tí ó transpire láàrin Guresi àti bàbá. If truly Baba knows Guresi has done what is bad, why is Baba not taking the litigation against Guresi? Why is Baba Mohbad keeping quiet? That is one thing. I keep on telling you people one thing. You may take it or you may drop it. What transpired between Guresi and Baba to the extent Guresi will have those confessional statements and attacks on Baba? If you come to my house, tí mo dẹ̀ mọ̀ pé mi ò yàgbẹ́ sí ẹ lọ́wọ́, tí mi ò tọ̀ sí ẹ lọ́wọ́, tí mi ò ṣe ohun ìbàjẹ́ sí ẹ lọ́wọ́, tí ayé ò lè gbọ́, tó wá threaten me, I have the sole right, kó jọ́mọ tí mo bí gan, láti take legal action against ẹ. But in a situation tí n bá take legal action against ẹ, there is something behind it. There is a dirty red flag which Baba Mohbad himself is keeping, which gave Guresi the confidence to walk into Baba Mohbad's house and insult Baba Mohbad that way. And that is that. And secondly, the young man that spoke on the phone said, if part of the people that were in the house that knew what transpired to the death of Mohbad comes out today before a law court to say it, is accepted by law. I will accept it. If Baba Mohbad comes out today and say, "Guresi threatened my life, he embarrassed me, he bullied me," if he has no money, I will take a leg. I will stand to be his counsel in court.
Sir, Baba Mohbad will never come out and say so. He will never come out and say so.
So why would he not come out? Why would he not come out? Why would he not come out? So what is the problem of the public then? If Baba Mohbad cannot come out, what are you people talking? If Baba Mohbad knows pé òun ò yàgbẹ́ sí Gùrẹ́sì lọ́wọ́, òun ò tọ̀ sí Gùrẹ́sì lọ́wọ́.
Just the same way ká ṣe show concern tọrọ Mohbad náà ni, sir.
Ìgbẹ́ Gùrẹ́sì kan ló yẹ ká máa.
Ó ti yàgbẹ́ sí lọ́wọ́ bẹ́ẹ̀ náà láyé fẹ́ kó wọlé bọ́ta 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 ní pé kò sí bẹ́ẹ̀.
Bóyá bàbá Wait, Damlog, bóyá bàbá yàgbẹ́ sí Damlog, wait, bóyá bàbá yàgbẹ́ sí Gùrẹ́sì lọ́wọ́, bóyá kò yàgbẹ́ sí lọ́wọ́ kọ́ ni nǹkan tá ẹ̀yin Yorùbá ní ẹ̀yọ kọ̀ọ̀kan la máa ń yọsẹ̀ nínú ṣòkòtò, tá bá ní ká yọ méjèèjì papọ̀, á máa ṣubú. Let us talk about nǹkan tá a rí pẹ̀lú voice note yẹn, ká ṣẹ̀ṣẹ̀ wá sọ reason tí bàbá ò fi jáde.
Attitude.
I get because now the way we're saying it as if wípé ká má fún voice note yẹn ní relevance because kò strong tó àbí kò ṣe nǹkan kan.
Thank you. Ní relevance.
I get that is the way you sounded at the first.
Thank you, Onile.
But now it's becoming to make sense, sir.
My dear, my dear, my dear, my dear, my dear,
Yes, sir. Yes, sir. Daddy. Yes, sir. Yes, sir.
The attitude is what we should focus on now.
everybody to his own. Keyboards, please. Keyboards, please, let me talk, please. You see, everybody to his own personal opinion o. As Keyboards has his own opinion, Yomi has his own opinion, I have my own opinion. Nǹkan tó bá ti lè mú àgbàlagbà tó lọ kọjá àyè ẹ̀ lọ́dọ̀ ọmọdé. When they bring such case to me, I don't even entertain it. I will tell you I can't handle it. I'm sorry to say, anybody can take it or drop it. Everybody has his own opinions and ways of working. Are you getting my point?
Even if they are vulnerable.
Excuse me.
Even if you know they are vulnerable.
Excuse me. Keyboard.
Hold off, Kid.
Why not take an action against?
Wọ́n right lápá abẹ yẹn. Kid Boss, wọ́n right lápá abẹ yẹn.
If you believe, if you believe what, look, let me tell you one thing.
But we are treating the assault in isolation.
Let me tell you one thing, Yomi.
Yomi, hold on, ẹ jẹ́ kán sọ ẹ kán wá round ọ ẹ jọ̀ọ́.
Let me tell you one thing, Yomi. You and Keyboards. Let me let you understand one thing. Tẹ́ bá believe pé Baba Mohbad already láti take action against Gures. You can be a third party to take an action against Gures now. To throw more light why Baba Mohbad did not take action. If you really want to go deep into that case, any of you can take an action on behalf of Baba Mohbad.
Baba disappoint one court.
I'm disappointed in court. So why are you troubling yourself?
We have right to talk about it. It's an assault.
Excuse me, my brother, my brother. We have a, as you said one thing, which I really like you when you talk sometimes. And when you talk something sometimes that is not against my own policy, I will come for you. You know me. Let me tell you one thing. We still have a lot before us.
Thank you.
Guresi know about Mohbad, secondary issue. They are not primary issues to what is on ground. I'm sorry to say, anybody can accept it, anybody cannot accept it. Let's stop blunting to ourselves. We've played a lot in the past. Let's talk like a real people now.
Nǹkan tó wà lọ́wọ́ wa ó ju nǹkan tá à ń treat yìí lọ. How have we gone with what the presidency is doing? Let's talk realities to ourselves. Let's stop all these distractions. I see them as distractions.
Kí lẹ sọ sí? Kí lẹ sọ sí pé nǹkan tí president wò?
How far have we gone or hard on what the presidency is doing on the case? Ibi tó yẹ ká máa wò nìyẹn. Ibi tó yẹ ká máa wò nìyẹn. If Baba Mohbad bá mọ̀ wípé Gùrẹ́sì kò dá sóhun, why tó yìí fi ń bá Gùrẹ́sì ṣe? Why tó yìí fi ń bá Gùrẹ́sì ṣe? Ẹ̀yin Nigerians, ẹ jẹ́ ká wake up now.
Ẹ̀yin ò mí pé wọn ò lè sọ̀rọ̀ nípa ẹ̀. Ìyẹn ò mí pé wọn ò lè sọ̀rọ̀ nípa ẹ̀.
Lati, I think at this point I have to rest my case. You are free to say anything. But I believe we have more better things at hand to do than
Can I
Ah no, really no, it's part of better.
this.
It's part of better.
Can I Can I say something, please?
Daddy, this is
Ẹ̀yin náà sọ pé ẹ̀yin náà ní pé oníkálukú ló opinion ti
Can I say something?
Ẹni Ẹni opinion ti yín kò ní kọ́kọ́ ní láti
tiẹ̀. Hello.
Can I say something, please?
override kankan because we need to be we are open
Kid Boss.
Hello, Expander, one minute.
minded. Yes sir, yes sir.
Ẹ sọ̀rọ̀.
Gbogbo tẹ́ ìsọ yẹn, bó ṣe ń gbé tí ọ̀tí àwọn èèyàn wọlé ló ń gba tòsí jáde. Tí ara yóò bá gbé pẹ̀lú ohun tó sọ yẹn, ẹdún lójú nínú kẹ máa wò wá. Àwọn èèyàn ń dán àwọn èèyàn lẹ́nu, àwọn èèyàn ń gbẹnu, wọ́n ń gbẹnu mẹ́nìkan, wọ́n ń gbẹnu àwọn èèyàn láti ẹ̀yẹ ẹ̀kọ́ máa sọ pé kíní kan. Ẹ máa fi táwọn sọ ní ìsìn táàmì yìí o kò gbà, kò bá yín lára mu. Ẹdún lójú nínú kẹ máa wò wá. Ẹ fa àwọn èèyàn lẹ́yìn káwọn èèyàn sí ara wọn. Ẹ ṣe bí fún ẹ bá máa lọ pé ojú wà wọ̀ tó yẹ sọ ní ìlú yẹn sọ ní ìlú lára mu bá ọ̀nà tó bá wà ókè bá wà ókè bẹ́ẹ̀ lọ lókun péjì tàbí kẹ́ dúró lójú tàbí kẹ́ wà. Gbogbo bẹ́ẹ̀ sọ ní ìdúró lójú táwọn èèyàn ẹ mú comment àwọn èèyàn ń gbé àwọn èèyàn ń gbé jáde tí àwọn boys lẹ́ẹ̀dẹ́ kan.
Expander, kí lẹ wí?
Yeah, thank you very much. Ṣẹ́rí nǹkan tẹ̀mí kan rí sí àwọn nǹkan tó wà lẹ́yìn ni pé ṣẹ́rí gbogbo wa, different angle la máa fi wo issue. Okay, and at the end of the day, we might arrive on same point because if you are on the same focus, ibì kan náà la máa arrive sí, but we might get there in different ways. Now, why are we talking about this? We all know, either we accept it or not, ẹni yìí ni wọ́n ń pè ní last man standing fún baba, okay, and we believe this person should guide baba and lead him in so many ways for us to get justice for his son. But very, very unfortunate that this same person that's supposed to have done this is behaving otherwise. Gbogbo àwọn ìrìn ẹ̀, gbogbo àwọn ìṣesí ẹ̀, ó ń connote pé ó ń gbàbọ̀dè fún bàbá yẹn tó ń dínà justice. How do I mean? Initially, this was the same person, ẹni tí even group wọn, the think tank group and baba group, even baba himself, PS wọ́n believe pé anti-justice ni. Baba even said, "Ọlọ́run ló ní kí n má gba táyà mọ́tò lọ́wọ́ ẹ̀." This same person tí gbogbo wọn sọ pé ah, ó fẹ́ ń bribe wa ni, ó fẹ́ lè lówó kinní kan kinní kan, ó padà fún máa yìí ní mọ́tò, ó gba tírélà lọ́wọ́ ẹ̀. Wọn ò rí nǹkan kan sọ sí wọ́n die down case yẹn. This same person, nígbà tí bàbá lọ sí Àbújá, àmọ́ àti mọ́tò ọbẹ̀ yẹn up to now, allegedly, àmọ́ bí wọ́n ṣe kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Wọ́n gbé bàbá yìí kúrò ńbẹ̀, wọ́n ní wọ́n fẹ́ kidnap ẹ̀ ni o, wọ́n ní wọ́n fẹ́ ṣe kinní kan kinní kan ni o. Wọ́n sá lọ lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ said òun ò ní gbowó fún autopsy or DNA or anything. This last man standing la believe pé ó yẹ kó guide bàbá lọ síbẹ̀ yẹn, àwọn gangan náà lead bàbá away from that place. And this same person, even while they were in Abuja, I am Yinka was saying it there, we didn't believe her because she was present, she was an eyewitness as well. Pẹ́ni yìí na bàbá, ó fún bàbá ń gbárùn, ó sọ kọ́ọ̀pù lu bàbá. We all thought it was a joke. And this is the last man standing tó ń guide bàbá yìí fún wa láti rí justice fọmọ bàbá yìí. So if he now has all this attitude, it calls for concern. Ó kàn wá because nǹkan yìí ó mí pé ẹni yìí bá ṣe rò pé ó ń gbàbọ̀dẹ̀ fún justice, nǹkan yẹn ń ṣẹlẹ̀ tó tọ́, a tètè fura láti bẹ̀rẹ̀. This same person ni wọ́n bi léèrè Ìwọ àti King White, ń bolẹ̀ ti pàdé ẹ, àwọn tí jọ ṣe OPC rí tẹ́lẹ̀. Ó mọ everybody ní other side tí wọ́n dẹ̀ ń relate together. Ẹ dẹ̀ ń purọ́ fún wa pé bàbá ò rọ́mọ, ẹ̀yin relate pẹ̀lú King White, ọmọ wà lọ́dọ̀ King White tó ń gbé bẹ́ẹ̀ àtìyá and all of those. Àdẹ̀fí pé ọ̀rọ̀ máa yóò kàn wá pẹ̀lú bó bá ṣe treat bàbá yìí àbí pẹ̀lú bó ṣe ń relate pẹ̀lú bàbá yìí. It's a big concern and we have to talk about it.
Expander, ẹ jọ̀ọ́. I want to Expander.
Expander, Expander, You have said some critical things. Are you getting me? But my question to you is this: with all these chronics and all up and down, why is still Baba Mohbad close to Guresi?
You see the answer.
No,
I don't have the answer.
We cannot answer the question, sir. Baba Mohbad will answer the question.
Let's look at it.
Òun náà là ń deliberate sí Mr. Kayode.
One minute, one minute, please. One minute, please.
Mr.
I don't have the answer.
Ṣé gbogbo question tẹ́ ń béèrè yìí, àwa kọ́ la máa dáhùn ẹ̀ níbí báyìí.
That is what
Ẹ ti understand, àwa kọ́ la máa dáhùn nǹkan tá à ń drag lọ́wọ́lọ́wọ́, tá tó ń ya gbogbo many people lẹ́nu náà dì òun lélẹ̀ tá
Even Baba Olórí ẹbí. Nǹkan tá à ń wá díẹ̀ gangan nìyẹn pé why.
You see, you are older generation. Yeah? Tí ẹ máa feel pé Nigerians, bó ṣe yẹ kí Nàìjíríà rí nìyí. You will not, you will remember that tó bá sọ pé ìjọba kan ò dáa, ẹ máa sọ pé àwọn tí àwọn ìjọba yẹn kó rọra ni. Ẹ máa ń sọ dáadáa pé ẹ irú Tinubu yìí, pé Tinubu dá, Tinubu ó ní nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n àwọn èèyàn tí Tinubu kó rọra ni. Which is the reason why we're asking this question. I've asked this question on this platform. Is it that Gurezi's management skill ó ní fault? Àbí that is something Gurezi knows tí gbogbo wa ò mọ̀, tí gbogbo wa ò dẹ̀ lè mọ̀ until tí àwọn méjì bá separate?
God bless you. You are saying the real talk.
Àṣírí wa.
You are just talking keyboards. Look, I don't see any separation between Baba Mohbad and Guresi. I'm sorry to say. If Guresi has threatened Baba Mohbad severally, he has beaten Baba Mohbad severally, and Baba Mohbad still stick to Guresi, there is something hidden. There is something hidden. Let's stop chasing shadow. Ò ń lù mí, ò ń lù mí, mo dẹ̀ ń gbà mọ́ra. Ò ń insult mi, mo dẹ̀ ń gbà mọ́ra, mo dẹ̀ yìí ń tẹ̀lé ẹ, mo dẹ̀ yìí ń súnmọ́ ẹ, mo dẹ̀ yìí ń wálé mi, àjọ ń jẹun nínú plate kan náà. Hábà! Ó ní ọ̀rọ̀ ó ní ojú ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò ó. Tá a bá deliberate ẹ lórí issue yìí dọ̀la, dọ̀túnla, dọjọ́ 10, di 20 ọdún, ìyẹn ò separate Gùrẹ́sì àti bàbá Mohbad, nítorí pé kí ni? Àṣírí kan wà tí ò hàn sáwà. Àṣírí kan wà tí ò hàn sí wa, and that is why I, Olúkáyọ̀dé, is coming from. Ó dìgbà tí àṣírí yẹn bá hàn síta ní separation lè wà láàrin àwọn méjèèjì.
A ṣe wà ní same page.
Kẹ sọ lẹ́ni dọ̀la, kẹ di kẹ exhibit lé lórí ẹ̀ lẹ́ni dọ̀la dọ̀túnla. Tí àṣírí yẹn ò bá ì tí ì hàn, ẹ lè yọ bàbá Mohbad kúrò lẹ́yìn Gùrẹ́sì, ẹ lè yọ Gùrẹ́sì kúrò lẹ́yìn bàbá Mohbad. That is just it.
Sir, ẹ sà Mr.
Bàbá tó lọ sórí Ẹjọ́ bàbá tó lọ sórí platform àwọn Tèmi opposition náà jẹ́ sí bàbá náà, àwọn ló ń support ìyàwó ọmọ bàbá náà.
Káyọ̀dé. Kì í ṣe ẹ má gba ẹ, Mr. Káyọ̀dé, kíní ò ń ṣe rí fídíò tó audio tá à ń play, not recent audio, ó ti pẹ́ o, ó ti lé ní èyí ẹ̀ o. Kì í ṣe audio.
I know what I know what you are saying. I know what you are saying.
Ìgbà tí justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní gbogbo eléyìí, kì í ṣe recent o.
Let me tell you one thing. Let me tell you one thing. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o, kò ń ṣe recent o. What is Baba Mohbad still doing with Guresi? And secondly, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìjẹ́ á take time láti debate kí ló lé Baba Mohbad kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Another point tí mo tún sọ sílẹ̀ yìí, kí ló lé Baba Mohbad kúrò lọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Àwọn ẹ̀mí àìrí yẹn náà ni. Àwọn ẹ̀mí àìrí tá à ń sọ̀rọ̀ nípa yìí.
Ẹ wo, no, let me Boss, let me
Ọ̀nà àwọn ẹ̀mí ayé tá à ń sọ̀rọ̀ pa wọn náà ni.
Yes, sir.
let me rest my case
Àwọn nǹkan, we need to look at it from that. Àwọn nǹkan tá à ń sọ̀rọ̀, it may
and statement.
Sir,
be that Baba needs help.
I
A kàn ń gba ọ̀rọ̀ yìí yàtọ̀ ni.
We never can tell.
I look at issues.
Ibì kan náà ni bus stop kan náà ni a máa dé pẹ̀lú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Forget.
Bus stop kan náà làjọ ń lọ. But táyé identify, táyé define ló fi yàtọ̀.
Okay, ẹ jẹ́ ká mú Àti mú ti yín sìn, àti gbà ti yín, daddy. Àti gbà pé something is wrong, àti gbà pé nǹkan ò wà okay, àti gbà pé wọ́n ń gbé nǹkan kan pamọ́, àti gbà pé wọ́n mọ top secret, àti mọ a lot of things now ní apá abẹ. Ẹ jẹ́ ká gbà ti yín. So how do we get out of it? What should we do or what can we do?
I said the only way we can get out of it, with the evidence we've had through Lagata, anybody who believes is strong enough could charge Guresi to court, challenging Guresi why he's bullying Baba Mohbad. We are all fighting for justice for Mohbad now. Anybody in the JF4, in the JFM member can do that. But look, we are not happy with what Guresi is doing to Baba Mohbad. A fẹ́ kọ̀yà fún Baba Mohbad.
Daddy, what if Baba What if Baba
Òótọ́ ọ̀rọ̀ abọ́ta.
But ẹni tó wá fẹ́ kọ́yà fún kọ́, wọ́n fẹ́ kọ́ kọ́.
now comes to the court and say wípé àwọn ń ṣeré ni? Yes, sir.
Onílé.
Yes, sir.
Onílé, ẹ jẹ́ kí Mr.
Yes, sir.
Káyọ̀dé kí wọ́n give submission fún wọn. Ká lè padà síbi tá a ti ń bọ̀.
Okay, sir.
But opinion wọn yàtọ̀ lónìí ni, ẹ̀dẹ̀ ní láti gbà bẹ́ẹ̀. So opinion wọn yàtọ̀ lónìí ni. So kì í ṣe everyday náà ní Christmas. So ẹ má ẹ jẹ́ kán
Wọ́n tiẹ̀ ti padà, wọ́n ti padà sópinion wa ọkọ̀ tí fúnlẹ̀ ní ọ̀nà.
Ṣé wà pọ̀ bá àti wà ní ṣé mọ̀ pé ìbéèrè wípé ẹ àti wà same
A ti wà ní same page.
Excuse me, excuse me, excuse me.
page. Àwọn náà ti gbà báyìí pé nǹkan kan so
Kò sí excuse me, I said it from the beginning. If there is nothing between Guresi and Baba Mohbad, Baba Mohbad will not cross finger and still be following Guresi. So my own intake is that if I sit down and I look at that case critically, and ẹni tó ń nà tí ò lè sọ̀rọ̀ kan náà òun tó dẹ̀ yín bẹ́ẹ̀ nìyẹn ṣe, I don't need to hammer my life on that case. What I need is justice for Mohbad, not justice for Baba Mohbad. If people don't understand, let me clear it to you. My own stick is justice for Mohbad, not for justice for Baba Mohbad.
Thank you.
To hell with Joseph Aloba. Ṣé Joseph Aloba tó ń lọ kọrin kiri tó ń ṣe gbogbo ẹ̀, ó ń pẹ́ kíkù rẹ̀ sì tó lù pa. Please, don't let's get ourselves annoyed. Thank you.
Introduction. This is Mohbad's dad.
Mr. Olukayode, sir, I want to take it off from where you stop. Pé kí ni nǹkan tá a ti gbọ́, a ti mọ̀ pé from what you have said as a legal practitioner, there is more like an undertone to what is happening between Baba Mohbad and Guresi. And until ẹni tí ó jẹ́ victim tó bá sọ̀rọ̀ síta pé okay o, ara ni òun, òun ò lè stand there mọ́, then we can now face that issue. But we as an individual, ara ń ta wá wípé Guresi, we see him as one of us. Why is he doing so? Now, on the point that kí ni response tá a ti gbọ́ pé you see this as a distraction, I want to put it to you in your own mind, how do we move forward? Mr. Yomi Fabiyi has written to the presidency.
I say, you see, let me tell you one thing. We are diversifying.
Yes, sir.
Bosere, moving forward on Baba Mohbad issue with Guresi, to me, in my own opinion, I have no business with it.
No, I'm not talking about I'm not talking about Baba Mohbad. I'm talking about the last thing you said before you analyze again on the issue of Baba Mohbad and Guresi, that the issue you see this issue as a distraction, that what we should focus on should be what is the update from the presidency. I'm not saying it to you that Mr. Yomi Fabiyi has written to the presidency. He has done all the necessary thing. The people that are supporting justice, we are also doing our own bit. But in your own estimation, on your own view as a legal practitioner, is this something that you think you can take up, or what else do you think we can do? Because, I mean, if somebody, we've written to the government, they are listening to us, they watch the news, they listen to social media, they are on the social media platform as well. At this junction, we cannot impose ourselves on the government. What can we do as a legal practitioner based on what you said? Thank you.
Thank you. I have said this thing severally. I have said this thing severally. If what Yomi is telling us are facts and confidential, I believe is a fact that the presidency is aware. What Yomi should be doing now and every other justice fighter is to start getting evidences. Because when the government now starts and kickstart, they will ask for evidences. Let's start packaging our evidences. Pè wá.
Let's have valuable primary evidences. I think this is what should be doing. And at the same time, we should continue writing a reminder relating on the first letter to the presidency, letting the presidency to know the public is waiting for a response. Sir, do the needful. We believe you can do it. God will help you. So the person who have written the first letter will continue to write a reminder to the presidency. And at the same time, everybody will continue sitting down, gathering informations and gathering evidences. That is just it. That is just it. That is just it.
Okay, thank you so much, sir.
Everybody, we are not fighting for Baba Mohbad. We are fighting for Mohbad. I keep on saying it. There's an agenda. There's a secret court agenda. Ṣebí orí platform, orí black app yìí láti gbọ́ pé there was meeting upon meeting the second day Mohbad died. Something transpired tí group kan yapa kúrò lọ́dọ̀ group kan. Àbí bẹ́ẹ̀ kọ́? Nǹkan tó lè mú Gùrẹ́sì tó ní confidence tó lọ lé Mohbad, tó dẹ̀ ń sọ pé òun máa nà níṣojú àwọn ọmọ ẹ̀. Àwọn ní nǹkan lọ́díjọ papọ̀ náà, ó láṣìírí lọ́wọ́ against baba Mohbad, tó dẹ̀ lè mú baba Mohbad fúnra ẹ̀ tí ò lè sọ pé kò ní da fún yàrá ìyá ẹ̀, máa kọ́ ẹ lọ́gbọ́n, tí ò dẹ̀ lè kọ́ Gùrẹ́sì lọ́gbọ́n di ìgbà tá a wà yìí. Ṣáwa la fẹ́ kọ́ Gùrẹ́sì lọ́gbọ́n ni?
Àbí kó tiẹ̀ work it out nínú audio yẹn.
God bless you. You are just talking, Yomi. So when I see something
Ẹ ṣé ẹ rò pọ́jọ́ yẹn gangan, ṣé ẹ rò pọ́jọ́ tó bẹ̀rẹ̀ yẹn ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni tó máa fi work it out, Mr.
Of course, àpé ó lè nínú confidence yẹn.
Kid Boss, why are you, Kid Boss, why are you talking like a baby? Tí ò bá ṣàṣírí kankan lọ́wọ́ Gùrẹ́sì tó máa ṣe irú ẹ̀.
Ẹ mọ bí bully ṣe máa ẹ mọ bí bully ṣe máa operate ni.
Títí Olúkáyọ̀dé, gbogbo ẹ̀ náà ni a ti sọ Àṣírí yẹn a ti sọ kẹ́yìn tó dé.
Ẹ rántí secondary school ní sà.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. A ti sọ pé ọkọ wà láàrin wọn.
Tó jẹ́ pé oúnjẹ tó yẹ kẹ́ ẹ jẹ lọ́sàn-án.
God bless you.
Kò sí yẹn sà.
Oh, daddy, okay, ó ti yé mi, ọ̀rọ̀ yìí ti yé mi. Wọn àti bully yín rí ẹ, you understand what I'm saying. Tẹ́tí wọn máa fóúnjẹ àárọ̀ yín bẹ̀ wọ́n.
Ẹni tó bá ẹni tó bá máa excuse me, ẹni tó bá máa bully mi, ó máa ní concrete evidence lọ́wọ́ tí ò ní mú mi tí mi ò ní lè sọ̀rọ̀.
Ẹ̀wọ̀n.
Are you getting me? Ẹni tó try ẹ̀ pẹ̀lú mi lórí black cap tẹ́ wà yìí, ó mọ nǹkan tó ń bà òun lọ́wọ́ ń sìn. I don't need to come out and say this is what I'm going to do to that person.
Ah, ó ti ó ti pẹ́ tó ti ń lọ o.
I'm doing my own job.
Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́, kò ṣọjọ́ yẹn ló kọ́ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
And look at it. Mi ò rò pé ìgbà tóun fúnra ẹ̀ tọwọ́ ti ń kanwọ́, mi ò rò pọ́n bìdá kó tún bọ́ sórí platform kó sọ̀rọ̀ against mi mọ́. Ẹni tí ò bá mọ right ẹ̀ lọ́ máa bully, lọ́ máa mú jẹ. Tí Gùrẹ́sì bá bully, tí Gùrẹ́sì bá bully bàbá Mohbad till eternity, bàbá Mohbad ti yàgbẹ́ sí Gùrẹ́sì lọ́wọ́ ni. You all should take it.
Ẹ
Ó dàbí pé kíkí bọ̀sì yàgbẹ́ ó dàbí pé kíkí bọ̀sì yàgbẹ́ sí mi lọ́wọ́ rẹpẹtẹ ń sìn, máa bully ẹ, máa dẹ̀ máa fi àwọn evidence ti bully yẹn máa fi wọ̀n ẹ́ secretly.
àgbà yẹn àgbà àgbà sá. Ẹ lè bully mi pẹ̀lú ìgbẹ́ tèmi o.
Ìyẹn tó bá pẹ́ mi ò ní ìyẹn tó bá pẹ́ mi ò ní gbẹ́ ẹ lọ́wọ́ tí bá
Ah,
Ó ṣe
fẹ́ excuse
ah, ẹ máa ẹ máa try gan o.
wá ó ṣe wá jẹ́ kí bọ́s lẹ́lò, ó ṣe jẹ́ kí bọ́s lẹ́lò, ó ṣe jẹ́ kí bọ́s lẹ́lò.
Tẹ bá Daddy, mi ò tí kí ní kẹ́ni nude kẹ́ni nude mi lọ́wọ́.
Mo kàn sọ, mo kàn sóní ìwọ expander náà tí bá ní àṣírí ẹ lọ́wọ́, màá tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Ah, àjọ máa mú nǹkan lẹ̀ ni o.
Màá tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Kò sí nǹkan tó
Mo kí ló fẹ́ mú pẹ̀lú
Màá ẹsẹ̀ tẹ́ bá fi tẹ̀mí yẹn, màá gé dànù.
jẹ́ òrírí sà.
Kí ló fẹ́ mú bẹ́ẹ̀?
Eh,
Ah,
Ẹ wo, ẹ jẹ́ ká
kí lójú òrírí?
ẹsẹ̀ tẹ́ bá fi tẹ̀mí yẹn, màá gé dànù.
Bá abára wa sọ ọ̀rọ̀ gidi.
Kí lójú òrírí?
Are you getting me? Bó ṣe wà yẹn.
Ah,
I told you, apart from me, I'm a lawyer. I'm an investigator. I work with DSS for 23 years. Tí fá bẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ pé mo fẹ́ mọ̀ ẹ́ dé kùkùkùkù root ẹ̀. Pé down, lady keyboard tó tiẹ̀ máa ń blow grammar yẹn, jẹ́ n tiẹ̀ fà, jẹ́ n fà sí rìn. I will make my investigation and I will come out. I will put on my green, my round light and I will test ẹ lójú yamayama. Ìwọ ló máa jókòó tó bá lọ bá lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà á béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọ̀wọ́ nǹkan tárákùnrin yìí sọ ó rí bí àbí kò rí bẹ́ẹ̀. Tó bá sọ fún pé ó rí bẹ́ẹ̀, á ní lọ wá bó ṣe máa á ní lọ wá bó ṣe máa bẹ máa yìí ni kó stop gbogbo defamation yẹn.
Mi nídìí Wàláì, mi nídìí lọ́ọ̀yà.
Wo, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Èmi ló ní àbí ọkàn ẹ balẹ̀
Ìyẹn ni mo fi ń béèrè.
Ọlọ́run Àjọ lẹ́nu àjọ lẹ́nu ni.
Yọ̀mí, Yọ̀mí, ìyẹn ni mo fi ń béèrè lọ́wọ́ wa pé kí ló yìí mú bàbá Mohbad tó yìí ń bá Gùrẹ́sì ṣe?
Wọ́n ti ha, bàbá yẹn ti ha, ó ti ha, ẹ ká sọ tọrọ.
Ẹ ó ti yá, ó ti yá, ká tiẹ̀ má parọ́ náà daddy.
He might have he might have something he has done too. Tó yẹ.